APC Lagos State, the only thing that can settle this case is to return this case back to court. If you don't return this case back to court, you ẹ máa gbọ́ o, ẹ máa wo àwọn tí Lagos State nìkan lọ yọ case wọn kúrò nìkan. You've given me nice material. Tí n bá analyse material yìí fún yín, APC, ayé ò ní mú wa o, èṣù ò ní dàrin wa rú o, ojú wa ò ní bàjẹ́ o. Tí Funsho Williams, tí n bá analyse case yìí, tí n bá analyse ẹ̀, wàhálà, àwọn family Funsho Williams á yọjú, àwọn ẹbí Mohbad á yọjú, lady tó kú sínú BRT yẹn, àwọn ẹbí á yọjú, the first female Nigerian pilot tó kú tí ò tí rí justice bẹ́ẹ̀, gbogbo ẹbí wọn ló máa yọjú. Ẹ bá mi béèrè lọ́wọ́ Lagos State government that what is their interest? Have you forgotten the names people call you, Lagos State APC? Have you forgotten names people call Lagos State?
Ẹ̀yin èèyàn wa, a máa kí yín káàbọ̀ sí orí ìkànnì Bello Space TV channel.
Have you forgotten?
À fún àwa tá a ti subscribe, ẹ ṣeun, àdúpẹ́, àkíyín àkíyín. Fún àwa tí a ò tí subscribe, ẹ má gbàgbé, tẹ bá ṣe ń wo fídíò yìí, ẹ má gbàgbé kẹ́ bá wa subscribe, kẹ́ bá wa like, kẹ́ bá wa comment. Ẹ ṣeun.
Màmá ẹ̀kọ́ yá ni, màmá ẹ̀kọ́ yá ni, màmá ẹ̀kọ́ yá ni. Ẹ wá wò ó, màmá ẹ̀kọ́ yá ni. Ẹ máa gbọ́. Ìkànnì kò lè jalè o, ó ní àmọ́ mọ̀ láéláé. TVC, ayé yín bàjẹ́ sí mi ní ọwọ́. TVC, ayé yín bàjẹ́ sí mi ní ọwọ́. Tí n bá dé tán, ẹni tó máa gbà yín lẹ́nu mi kò tí ì sí. Tí n bá dé tán, for the fact that you cannot take camera to that place and you report this, you said the gold was found on me, you will provide the video. Imagine if any party or any government sweep this under the carpet. Ẹ mọ̀ pé everlasting shame lélẹ̀ lójú yín, kò ń ṣe lójú tèmi o. Èmi ti gba kádàrà. Ẹ bá ní mo ṣe amúrọ̀bà, wọn ò ṣe máa pè mí lólè, wọn ò ṣe máa ní mo jalè bọ́ mi tí rẹ̀ dá kan tó dúnrún olè mọ́ mi tẹ́mi ẹ̀gún rí tọmọtọmọ ẹ̀ kò tí ì sí. Wọn ò ṣe máa dúnrún olè mọ́ mi, wọn ò ṣe máa kódà kán máa dúnrún olè mọ́ mi ló jẹ́ kí n jẹ́ èèyàn láyé pé ń tọ́ dẹ̀ ń parọ́ mọ́ mi yìí, má dẹ̀ ṣoríire bọ́ mi tí rẹ̀ dá tó dúnrún olè mọ́ mi tí ò sọ nǹkan nù kò tí ì sí. N tẹ́mi gbé wáyé nìyẹn. Tẹ́ bá dẹ̀ ń dúnrún olè mọ́ mi, máa ga nínú ayé. N tẹ́mi mú wáyé nìyẹn. Ẹ já wo fídíò. Ṣẹ́gbọ́n kán ya max yẹn, and I was pregnant. Kán ya max yẹn. Ṣé governor lè gbàrú eléyìí fọmọ wọn? Ṣán lè gbà? Ṣé speaker lè gbàrú eléyìí fọmọ wọn? Ta ni nínú yín, appointed or selected or voted for, tó lè gbàrú eléyìí nínú yín? Ẹ ya mask yẹn, wọ́n dẹ̀ tó sọ pé mò ń parọ́, àbí mo náà já mi sí òwò, wọ́n ló ń parọ́, ó dẹ̀ tún parọ́, àjẹ sí òwò. Ó yẹ ya mask yẹn. Ẹ̀yin lẹ ń fídíò ara yín, ẹ̀yin lẹ ń tú àṣírí ara yín. Minus all the exhibits they got from you guys, this is enough exhibit. Why would Lagos State intervene or sweep this kind of case under the carpet? Why would they do that? Ṣẹgbọ́n àti mú Lizzy lẹ́kọ̀ọ́ ìyá ẹ̀. You are ruined already. Ayé yín ti bàjẹ́ already. Tí yín ti tán already. Ayé yín ti bàjẹ́. So we le, let's go to court, let's go to station. I've told you, I believe in traditions and I believe nínú ìdájọ́ ẹnu. Since I am not the first person that come for you, you came for me first. We will both destroy ourselves and destroy our name. Káwọn ẹni tó máa dùn. Èmi ò kú lórúkọ gidi kan tẹ́lẹ̀ náà, àbí mo lórúkọ gidi? Ṣé mo lórúkọ? Ẹ ti bọ́ ọmọlúwàbí ara yín jẹ́. Mi lórúkọ gidi. Ẹ̀yin ló jẹ́ pé orúkọ yín lẹ fi ń ṣe gbogbo nǹkan. Ẹ mọyì èèyàn tó wà lábẹ́ orúkọ yín. Ṣé ń gbọ́? Àti mú Lizzy lẹ́kọ̀ọ́. How can this is, you don't understand. All because we are seeking justice for Mohbad. Ṣé gbọ́?
Ibi tó ti wá ṣe fake transfer.
Ṣé gbọ́? Àti mú ibi tó ti wá ṣe fake transfer. Are they political talks people were talking about that are being used by, eh? Ṣáwọn táwọn èèyàn ń sọ nípa yín lélẹ̀?
Àwọn tó ń sọ pé máa ń lò rèé abẹ́tí wàá gbórúkọ tán fún yín ní Lagos State. If I didn't go for more traditions, go and ask them now. More than 42 houses were burnt and life were lost. It was TVC that made me to reopen this, and I will treat this case. I will not leave this case, I will treat it. Ìyẹn ò dẹ̀ ní kí n má máa fún àwọn Esabod olórí bíbó jẹ Gistlover àwáyé má ṣe rere. Ìyẹn ò ní kí n má máa fún wọn jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. I have nothing to lose, like I said. Yes, Lagos State edit clearly in the video where they said I set it up. They heard it now. The reason why they strike the case out is that they know these people will confess who send them message. So they need to strike the case out on time. Ṣẹ́gbọ́n, I said here, yeah, you heard it. So they knew it was my husband that came. They knew it was me, it was my husband that paid. I said here, yeah, we've been waiting for her patiently. How can Lagos State pull out this kind of case from the court? If they don't care about their citizens, so be it for any citizen that doesn't know his or her right. I am the most. Oh, kò yé yín, kò lè yé yín. Àtorí kan ṣe kan lọ́lọ́run. Ó lè jẹ́ nítorí pé nǹkan kan ní nǹkan ìṣe ṣẹlẹ̀ sí mi. Someone said, "Ah, why should I go out that day? I shouldn't have gone out and all that." It is a must I go out because I can't beat the destiny. It is a must. It's Lagos State government that should go out, that should come out and tell us that our life is at risk. We should not go out again. You don't understand? That will not stop me. At least I am doing my business. Me, I am doing my business. For this to have happened in my own business. Gbogbo wa jọ máa kọ ọwọ́ bara wa lójú ni o. Tí n bá ẹ̀yin ní brand gan tó tóbi, brand titi wa, ibi tá a bá dé ló wà, ibi tẹ́ ẹ bá dé ló wà yìí. But believe me, ajẹgbodò ni mí. Yasin. It is written, yes, it is written because there is a purpose for my going out. You don't know what will happen after this video. You don't know what will happen after this incident. Let's watch and see now. Let's wait.
Ẹ má wọlé o, ẹ má wọlé o, ẹ má wọlé, ẹ má challenge ẹ.
Ṣe rí i pé wọ́n ń júwe ọ̀nà fúnra wọn? Tom Jones, ṣe rí i pé wọ́n ń júwe ọ̀nà? Ṣe rí i pé wọ́n ń júwe ọ̀nà? Manager, ṣe rí i pé wọ́n ń júwe ọ̀nà fúnra wọn? Ibo lẹ ka mọ́? Ibo lẹ mú mọ́? Tom Jones, Tom Jones, ṣó ti rí? Ṣó rí pé set up ni Tom Jones? Tom Jones, wọ́n dárúkọ èèyàn. Gbogbo yín lẹ mọ orúkọ èèyàn tán dá yẹn. Tó bá jẹ́ pé anybody, tó bá jẹ́ pé another person ni wọ́n dárúkọ, police would have go and pick up that person for thorough investigation. Orúkọ àwọn tó ń dá báwọn ń ṣiṣẹ́ fún nínú fídíò yìí, tó bá jẹ́ pé another person ni, Lagos State would have go and pick up that person for thorough investigation. Don't forget that investigative journalists told us some things. Don't forget that.
Òun náà máa ń lò, òun náà ń lò, òun náà máa ń lò, òun náà máa ń lò.
My police is about 1 minute walk away from me o. I have two mobile police with me. My police is like 1 minute walk away, and they never knew they've kidnapped me. Cyber kidnapping. Wọ́n ya aṣọ mi, wọ́n ya gbogbo ẹ̀, and they confess and they wrote it down that truly àwọn ya aṣọ mi, àwọn ya gbogbo kinní tí mo fi bojú. And Lagos State, are these people, are the àwọn táwọn èèyàn sọ pé wọ́n ń lò lẹ́kọ̀ọ́ lọ fi ṣe gbá fi ṣáwọn lélẹ̀? I don't know why. Eh? Tó bá jẹ́ lómi ni wọ́n ti pick it up now. Tó bá jẹ́ pórúkọ èèyàn kan náà dá, go and watch it. I will post the full video. Mo ń mú bọ̀ ní kò tí ì yá. I don't want to waste all my materials. You see, one thing about me is that, oh, ṣé gbọ́, mo ń tajà ní, mo ń rajà ní, ó yẹ kán tẹ̀lé yín wọlé. Ẹ máa gbọ́, ó máa kú, ẹ máa gbọ́.
Ó lọ yọ aṣọ òun, ó lè ń parọ́, ó lè ń.
Mo ń bọ̀.
Ó lọ yọ aṣọ òun.
Ó máa kú, wọ́n ti lọ ra petrol àti táyà. APC Lagos State. The only thing that can settle this case is to Return this case back to court. If you don't return this case back to court, you've given me a valid material. Ẹ lọ bèrè ayé lọ́wọ́ àwọn ará Facebook. Analysis Lizzy ló dùn jù. Àgbọ́ má lè lọ, àgbọ́ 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 di orí mú, àgbọ́ mí àgbọ́ mí kanlẹ̀. Tí n bá bẹ̀rẹ̀ analysis, kò sí ẹ̀dá kan tó máa gba kọ́ọ̀pù gàrí lọ́wọ́ yín ní next election Yasin. Tẹ́ni tí n bá dẹ̀ ṣe mí, kán mú yín, kán mú yín, kán mú Gistlover, kán mẹ́nu ìṣó, kán mú Dorcas àtẹsábọ̀dù, kán mú gbogbo yín. Tí n bá ẹ ti fún mi ní enough material, this is a good material for me. The only thing that can settle this case is to return this case back to court and do thorough investigation to prevent other victims. Ṣé ń gbọ́? Ó máa kú. Ẹ máa gbọ́ o. Ẹ máa ó tún takò mí, ó náà yaṣọ òun lẹ́yìn tó sọ pé ó ló yaṣọ òun yẹn. Ẹ tún máa gbọ́ nǹkan tó ń sọ. Ẹ máa gbọ́.
Ó dẹ̀ ń parọ́. Ó dẹ̀ ń parọ́.
Ṣé gbọ́? Ó dẹ̀ ń parọ́. Ẹ ya ojú ẹ̀, ó tún ní mò ń parọ́. Ẹ máa gbọ́. Ṣo fídíò àbò fídíò? Ẹ máa gbọ́ o. Ẹ máa wo àwọn tí Lagos State nìkan lọ yọ case wọn kúrò nìkan. You've given me nice material. Tí n bá analyse material yìí fún yín, APC, ayé ò ní mú wa o, èṣù ò ní dàrin wa rú o, ojú wa ò ní bàjẹ́ o. Tí n bá analyse fídíò yìí, tí n bá analyse ẹ̀, tí n bá analyse ẹ̀, kódà kí lorúkọ family man yìí, man tó kú ńgbà kan yẹn, Funsho Williams, tí n bá analyse case yìí, tí n bá analyse ẹ̀, wàhálà, àwọn family Funsho Williams á yọjú. Statement táwọn ọmọ yìí sọ ń bí, statement tó ń sọ níbi tí governor dẹ̀ ní tí Lagos State government ní kó máa lọ return this case to avoid. I don't look for trouble, I don't fight, I'm a very easy go person. Price of this material, just munch it and send it to this number. Help me call Arike that any customer that wants price that we want to be giving them nísinsìnyí. Tí n bá analyse ẹ̀, tí n bá analyse show yìí, àwọn ẹbí Mohbad ayọjú. Lady tó kú sínú BRT yẹn, àwọn ẹbí àyọjú. The first female Nigerian pilot tó kú tí ò tí rí justice bẹ́ẹ̀, gbogbo ẹbí wọn ló máa yọjú. Tí n bá analyse show yìí, this show speaks volume. This is a good material. This is a very, very, very nice material, a material that is in tin. Ẹ mọ̀ kọ́ sọ pé is in tin. I am not that regular person they pick for vice president, deputy governor. I'm not that ready. I'm not that regular person. Ó ń gbá lórí tèmi politically ni o. Ṣé àwọn pé jẹ́jẹ́ mi ni mo jókòó? Ṣé àwọn pé jẹ́jẹ́ mi ni mo jókòó? Ṣọ́n lè ṣe báyìí fọmọ yín àbí ìyàwó yín? Tí n bá gbá material yìí mú, material tẹ́ra ń fetí gbọ́ yìí. Tí n bá gbá material yìí mú, tí n bá gbá material, see, I am warning them now. Return this case and let us just settle it. Clear my name. Let the whole world know the truth. Is it truly the gold was found on me? Ẹ já máa gbọ́ lọ.
No, ẹ gbọ́dọ̀.
Ṣe gbọ́? Wọ́n ní mò ń parọ́, wọ́n dẹ̀ tún ní ẹ̀yà ojú ẹ̀. Wọ́n dẹ̀ tún kẹ́lẹ̀ bá mọ̀ pé it was a setup. If it was not a setup, they would rather greet me and collect money. They would rather even say, "Ah, ẹ máa fún wa lówó sí o, alájà, ẹ máa fún wa lówó sí o." That is what they will say, for you to know that these people have been waiting patiently for me in this corner. Kò dẹ̀ ń ṣèmi lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ máa bá tiẹ̀ jẹ́ báyìí, because àwọn tó kù yìí ò lórúkọ bèmí lórúkọ. Ṣẹgbọ́n ya mask yẹn, wọ́n dẹ̀ sọ pé ó dẹ̀ ń parọ́. Look at the case Lagos State throw out of court. Ẹ máa gbọ́ o, ó ti bẹ̀ mí. Ẹ bá mi bèè pé kí ni mo bí ọ wọ́n fún. They collected money twice o. They collected ₦100,000 that day. Unfortunately, my phone went off. But I was charging the phone in their office and I gave them my husband's phone. Ọkọ mi ni mò ń bá sọ̀rọ̀, tọkọ mi sọ pé send account number, send account number, kò down because it was a setup. This is a case Lagos State throw out of court. Ó máa fún yín níkun o, ó máa fún yín ní Ọlọ́run máa ń kìlọ̀ fún yàn gan.
Ṣé gbọ́ olórí burúkú 419? Ẹ máa bá ṣàtì ní ẹni tí mo ti dùpù nú ẹbí wọn. Ó ń gbọ́ bọ̀bọ́ yẹn ní kẹ́ ẹ bá mi pè, bọ̀bọ́ yẹn ni mo fún ní nọ́mbà ọkọ mi pé kó send account number sí. Ṣe gbọ́, a máa post ìyá ẹ. Look at the crimes commit under our governor and nothing was being done. The only thing they did is they should throw the case out of the court. Hmm? Ṣe gbọ́, èlò èlò 90K, wọ́n tún fìgbéraga sọ because mentally they are not stable, financially they are poor. Èlò èlò 90K, ẹni pé gbéraga náà fi pé 90K yẹn. These are people Lagos State are protecting from justice. People that conducted jungle justice to a brand, a mother, a daughter, a wife, a blood of the soil. I'm not a Lagosian by mouth, I'm a Lagosian by blood. A lady that has added uncountable values to the society. Eh? Àṣemọyín rèé, ẹ ní ṣèmí mọ̀ Yasin. Àṣemọyín rèé. Ṣẹgbọ́n ò lè lọ, wọ́n ti lọ ra petrol àti táyà. Imagine tó bá jẹ́ pọ́n pa mí. Our governor is very good in sending delegates for condolence. Tí n bá máa fún yín lórúkọ tiyín náà báyìí ní pátì yín, tí n bá máa fún yín ní orúkọ, awọ́sì jò lè lọ. Tí n bá máa fún yín ní orúkọ, tí n bá sample orúkọ sí pátì yín àti sí gọ́ọ̀mẹ̀ntì yín, tó bá jẹ́ pé wọ́n pa mí ni, governor máa ti send delegate, torí mo wà láyé, governor ò lè rí fídíò yìí. Ṣé bẹ́ẹ̀ gbọ́, ò lè lọ, àwọn máa pa níṣẹ́. Wọ́n ti lọ ra petrol, wọ́n kàn ń dúró dọwọ́ ọ̀rọ̀lẹ́ báyìí, kán dẹ̀ ṣáná sí mi, kán pa mí. Nbá má lè defend ara mi lénìí. Irú case yẹn lẹ máa rí governor wa tán máa send the condolence. Wọ́n send the delegate fún condolence. Ìjọba gọ́ọ̀mẹ̀ntì nìkan ni mo rí pé they send delegate for condolence than sending delegate for justice. Tí n bá mú yín, a ní material yóò ti tà ń sìn, kò tí tà. Mi ìfẹ́ kọ́ra pé Lizzy ń bá Lagos State jà, Lizzy ń bá governor jà. Ẹ̀yin lẹ wá bá mi jẹ́jẹ́ mi ni mo jókòó. Àbí ẹ fẹ́ kí n máa ṣaṣẹ́wó, àbí kí n lọ jalè, àbí kí n lọ ṣàmúrọ̀bà? Ṣé mo lọ ṣiṣẹ́ ni? Mo lọ rajà, mo lọ ra trimis, àbí kí n náà pè ₦91,000. Àbí what our governor do most is sending condolence. I have never seen where this government sent delegates for justice. It's condolence, condolence on the youth, the leaders of tomorrow, our futures. That is where this government send condolence to. Adimbi, they've killed me, they would have sent condolence. But because I'm still alive, they said they should throw out the case from the court.
This famous Nigerian actress couldn't escape
Another one, kẹ́lẹ́ bá mọ̀ pé Gistlover everybody team up láti ṣiṣẹ́ fún. Ẹ jẹ́ agbádùn eléyìí.
from the hands of market women in a popular Lagos market after doing fake transfer to pay for the clothes she bought.
After doing fake transfer to buy cloth. Ẹ máa gbọ́ iye tẹ́lẹ̀ yìí pé o.
Now, the popular Nollywood actress was caught in a popular Lagos market.
Ṣẹ́gbọ́n was caught because the Lagos State failed. Because the Lagos State are waiting for me to die so that they can send condolence. If the Lagos State had done the right thing at the right time, if they send delegates to swap into action, ah, ní máa gbọ́ ogbó sórí ẹ máa gbọ́ iye tẹ́lẹ̀ náà tún sọ 91,000 gangan làwọn aráàjọ lọ́jà pé o, àbí 91,000 àkọ́ làwọn ará ọjà pé. Kẹ́lẹ́ bá mọ̀ pé Gistlover ló ń ṣe gbogbo iṣẹ́. Adimbi had died that day, eh? Lagos State would have sent delegate.
Because Lagos State refused to send delegates, they now have the audacity to go and remove the case from the court. Look at the government.
Yesterday for duping a big clothing store in Lagos Island.
Ẹ gbọ́, for duping a big clothing store. So aṣọ náà tún ń tà bí tí mo wá dupe wọn, mo ń gbọ́.
What they did to her will shock you. This story is still unbelievable, but I need you to stay with me to the end of the video to get the full gist and video of how the market women dealt with her. So this actress is a popular face in the movie industry and she is very famous for being outspoken on
If tó bá jẹ́ pé mo jẹ́ ọmọ àbí wọ́n ni, can you forgive the market people? Can you forgive Lagos State? If you were in my shoe, will you forgive Lagos State? Èmi kọ́ ni mo Gistlover ni. I am asking you, tó bá jẹ́ pé ẹ̀yin ni, ṣé ẹ máa forgive Lagos State? Ẹ ṣètò ìfẹ́ ni tó ń mú lọ tó lọ jẹ deputy. Ẹ dẹ̀ jẹ́ lọ torí yẹn kò mọ nǹkan kan. Wọ́n kọ àwọn yẹn lọ rọ́ọ̀lù wáyà torí followers ẹ̀. Wọ́n kọ̀ lọ rọ́ọ̀lù, wọ́n mọ̀ pé politically ìyẹn oníyà kò mọ nǹkan kan. Mélòó nínú yín ta ló gbàdúrà eléyìí fàkọ́bí yín? Ṣé ń gbọ́? Torí pé Lagos State kọ̀ láti ṣiṣẹ́ wọn. Ó yá, mò ń gbọ́.
Social media by
Former Nollywood actress.
Another one.
She's
Ó dárúkọ èèyàn kan o, bọ̀ kò tí ì ṣe ni máa lo gbogbo orúkọ yìí, kò ń ṣe ni. Ẹ jẹ́ ká túbọ̀ nǹkan tí TVC fún wa. Ẹ jẹ́ á gbádùn TVC.
Influencer. She still apparently sells jewelry.
Say former.
Well, that's what most of the blogs are adding. They're adding former.
You ever leave the has? Has she?
TVC.
Well, that's what they're saying online. I video online of a lot of the situation.
Sórí TVC, mi ò tí ì create orúkọ fún yín, mo ṣe ń bọ̀ ni. Tí n bá create orúkọ fún TVC, tí yín á ta àgbórúkọ. Ṣọwárí Lagos State tó kọ̀ London APC tí ò ṣiṣẹ́ tí wọ́n ló máa worst jù.
And apparently there was gold found on her. But the thing is, who's to say if it is the gold she tried to purchase that was on her? Who's to say whether she took the gold without allegations?
So gold ni mo tún lọ rà ń bẹ̀. Kò tún ṣe accessories 91,000 mọ́. Kò tún ṣe aṣọ ₦2 million mọ́. Àbí? Kò tún ṣe aṣọ ₦2 million ni mo tún rà mọ́. Kò tún ṣe ₦91,000 mọ́. Gold tún ní Tom Jones náà. All because the state failed.
Against Lizzie Anjorin, a former Nollywood actress.
Tell mobile police to direct that person.
She's still an influencer. She still apparently sells, Jewelry.
Say former.
Well, that's what most of the blogs are adding. Their scene really went down. There was a video online of a lot of the situation, and apparently there was gold found on her. But the thing is, who's to say if it is the gold she tried to purchase that was on her? Who's to say whether she took the gold without?
Because of 90.
Ṣé ẹ̀ ń gbọ́ àwọn olórí burúkú? Apparently, ṣé bẹ́ẹ̀ ti gbọ́? Ta ló ṣẹ̀ mí? Ṣé Gistlover ló ṣẹ̀ mí? Ṣé àwọn ará Tom Jones ló ṣẹ̀ mí? Ṣé TVC ló ṣẹ̀ mí? Àbí Lagos State Government ló ṣẹ̀ mí? I won't come online to brag to you that I know people. I won't come online to brag that I know people. But let me tell you something. Justice for one is justice for all. Let me tell you, the kind of business that I do, I have opportunity of meeting a lot of people. And I have a lot of people in my hands like this. Maybe you've not listened to me before. The speaker, the serving speaker of Lagos State, Honorable Obasa, is my very good uncle, right from Iyana Ipaja. Not just mere uncle, a very supportive uncle when it comes to my business. Iyaloja General is my very good godmother. Forget about her age. But guess one thing about me? I don't use my contacts for rubbish. Idumota case comes with truth, not lies. Why should I go behind the table to be begging them? Begging them for what? Why should I bring this kind of case to them in secret when the case happened in public? Except if I am hiding something. Except if I'm hiding something.
If my hands are clean, it is my duty to speak in public, to give courage to other victims of jungle justice. I am laying good example. It takes a liar to go behind the door. Ah, Esma, Esma, jẹ́ kí n wá rí yín mà, Esma, ẹ rí nǹkan tí Lagos State ṣe fún mi. I can walk into governor's office. But that means I'm a coward. The case happened here in public. For me to go behind the table, to be begging for my right, means my hands are not. If my hands are clean, I should be able to come online and face anybody behind the case. Because I am close to them, or they are my bloodline, or they are my family, does not mean I should not come online and speak the truth, because it's a public matter. It is a public matter. It takes someone that her hands are not clean that will be going behind the closed door and begging people for your right. Why should I go to governor's office when governor pretend as if he does not see what happened in Idumota? They removed the case in Idumota. They removed it from court because they underrated me. Why should I beg for my right? Why should I be crawling to get my right? Or you want me to go behind the closed door to meet them so that people can see that ó lọ wá agbára fún wọn? No. Gbogbo gimmicks tí Gistlover fẹ́ lò fún mi, gbogbo ẹ̀ ni mo mọ̀, and I'm ahead of them. APC lè ṣe nǹkan tó ń wọ̀n àwọn nìyẹn, but I'm being careful. If truly my hands are clean in Idumota, let me cry like a common man, like nobody. Let me strive, let me fight for it. Let my children in future see this video and be happy. I'm a warrior for a reason.